Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Whose efforts brought forth into being the All Progressive Congress. I can remember, Your Royal Highness, if I start talking, I could even get emotional. When the Chibok girls were abducted, all hell was let loose. Many a northern leader were playing the ostrich, burying their heads in the sand. All of a sudden, I got a call from Asiwaju Bola Ahmed Tinubu. The narrative then was that there was never any abduction. It was Kashim Shettima who abducted, who kidnapped the Chibok girls and kept them in the government house to embarrass the federal government. That was the narrative that they were pushing around. Then where are you? Come, let's go to London. Mark Twain said, courage is not the absence of fear, but resistance to fear is the mastery of fear. I must confess that I was petrified of following him to London because I was a traumatized soul, being assaulted from all angles.
Torí à ń ṣíwájú. Lọ́wọ́lọ́wọ́ báyìí, àti ní tí Nàìjíríà torí à ń ṣíwájú. Gbogbo tí Nàìjíríà látẹ̀kọ́ dọ́kù Ọ̀yọ́, gbogbo South West kọjá lọ sí ilẹ̀ àwọn Haúsá, àti ní tí Nàìjíríà torí à ń ṣíwájú. Àkọ́bí ọmọlọ́ọ̀lọ́ọ̀dẹ DG wa Anthony, mo kí ẹ kí ọ̀tọ́rìtì sùúrù. Tí Lagos bá ti ṣe sẹ́kọ̀ọ́ ṣe o, la máa tún Nàìjíríà ṣe ó dájú. Bàbá lòlù méjì, iwájú lójúkún gbé àkọ́bí àgbẹ̀ mi ọ̀gá wa. Àkọ́bí wọ́n lọ́wọ́ lọ́wọ́. Aṣíwájú ọlọ́mọwọ́ lọ́wọ́ kí wọ́n ti ṣe ọ̀nà lórí ẹ̀wọ̀n lè bá. Aṣọ àlà lè bá máa ń wọ̀ ẹni bá lórúkọ ó ṣe mẹ́jọ. Mo láṣọ àlà òun lè bá máa ń wọ̀ àkọ́bí ẹni bá lórúkọ ó ṣe mẹ́jọ. Ìjà méjì tó lásùkọ̀ ní mi ojúṣàgbọ́lá ọ̀gá arábá ń bí. Nítorí lídà kan bí aṣíwájú àkọ́bí ọmọlódò bẹ́ odò bẹ́ kì í kú, odò bẹ́ kì í sá, odò bẹ́ kì í gbó. Àkódàlú lódò bẹ́ àkọ́bí aṣíwájú àkọ́bí tí ẹ ọ̀pọ̀. Wọ́n bá gbẹ́gbẹ́ tó sílẹ̀ wọ́n kẹ́ni lórí o. Àwọn kan ni wọ́n sùn lé àkọ́bí aṣíwájú. Iná bá bá dẹ́rẹ́ ẹ̀ gúrúgú. Ẹ̀yẹ mi ló fi sùn wá sí wo dájú. Gbogbo àwọn ṣe bá lórí ìgbà yọ. Àkọ́bí yóò ṣe fónílé, ó ṣe dáadáa. Aṣíwájú ó ṣe fónílé, ó ṣe dáadáa. Tinubu ṣe fàlejò, ó ṣe dáadáa. Àkọ́bí ó ṣe fàlejò sẹ́ o, ó ṣe dáadáa. Àsìkò tí tó pàṣẹ sọ ẹ̀wù. Àsìkò tí tó pàṣẹ sọ ẹ̀wù.
Ilé lọ́wọ́ ẹ̀ ló wà ọmọ Sanwó-Olú. Gbogbo ilé lọ́wọ́ ẹ̀ ló wà ọmọ Sanwó-Olú. Olúwa yẹ wò. Torí aṣíwájú la ṣe wá bí. Pẹ̀lú Jíde BOS la ṣe wá bí. Àsìkò òṣèlú má ti bẹ̀rẹ̀ àràbà bí. Ọlọ́tọ̀ tó ní tòun ọ̀tọ̀. Ló ṣe mú ẹ̀fọ́ lọ́tọ̀ àìlè àgbẹ̀. Mo ti sọ lẹ́ǹkọ́ o, kí Lagos tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Èmi la fi lọ́lẹ̀ lóbi tí Nàìjíríà torí aṣíwájú. Mo kí gbogbo lórí pátápátá. Olúwayé mi ìfújì gbogbo lórí mo kí. Ìgbàwá ètò yìí. Ètò tí Nàìjíríà ní o. Lábẹ́ Park Management Committee, Lagos State. Park Management Committee ní Lagos State. Àìlè Musiliu ọmọ Akin sọ̀rọ̀. Ayédáadé Musiliu Olúọmọ. Ẹ̀sọ́ fẹ́rú pé kó mọ̀ra ẹ̀ lẹ́rú. Ẹni kí wọ́n fà mọ́ wa ẹni wọ́n fà. Ẹni káwọn ará mi kọ́mọ̀ kọ́ lọ́tọ̀ọ̀tọ̀ ní tó ọ̀tọ̀. Láti dúró lọ́tọ̀ọ̀tọ̀, olú ayé ní ìbùjì arábàbí. Ẹ má fọmọ wọ́mọ Musiliu Àyìndé. Bẹ́ẹ̀ ni má fọmọ wọ́mọ. Iṣẹ́ ní ìlú kọ́pá Àyìndé Musiliu. Ọmọ ọmọ jàgàbá mọ́ kí ẹ. Àyìndé, wọ́n máa mọ́rin náà sọ̀rọ̀ fún gbogbo yín pátápátá. Wípé wọ́n ó pa ọ́. Abúlé iṣẹ́ pa ọ́. Chairman committee. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu 2023 presidential flag off. Program ti Lagos to Nigeria.
Tí Lagos Nàìjíríà mi.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.